Bíbélì ní ọwọ́ kan, ìmọ̀ ẹ̀rọ ní ọwọ́ kejì. Bí ìmọ̀ ẹ̀rọ ọgbọ́n àtọwọ́dá ṣe ń yí ìṣàkóso ìhìnrere àti ìgbàlà ọkàn padà ní ayé òde òní ní kókó ìjíròrò tí oníwàásù Samson Ajétọ́mọbí gbé kalẹ̀ níbi àpéjọ ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹtàdínlógún irú ẹ̀ tó wáyé ní Ìjẹ̀bú Òde. Àpéjọ náà tí iléeṣẹ́ ìránṣẹ́ Abiding Grace gbàlejò rẹ̀ pẹ̀lú àkòrí "Àṣẹ Àtijọ́, Irinṣẹ́ Òde Òní: Lílo Ọgbọ́n Ìmọ̀ Ẹ̀rọ Àtọwọ́dá." Akọ̀ròyìn wa péjú-pésẹ̀ síbi àpéjọ náà tó wáyé ní iléeṣẹ́ ìránṣẹ́ Abiding Grace ní àdójúkọ iléèwé Epic, Ìrẹ̀wọ̀n, Ìjẹ̀bú Òde, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Àpéjọ ọlọ́dọọdún òjíṣẹ́ Ọlọ́run ẹlẹ́ẹ̀kẹtàlélógún irú ẹ̀ tí iléeṣẹ́ ìránṣẹ́ Abiding kó àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ìyàwó wọn àti àwọn ọmọlẹ́yìn Jésù Kristi pọ̀ láti jíròrò lórí àkòrí "Àṣẹ Àtijọ́, Irinṣẹ́ Òde Òní: Ìwúlò Ìmọ̀ Ẹ̀rọ Àtọwọ́dá." Olùgbàlejò àpéjọ náà, Ọ̀mọ̀wé Mike Olúníyì, nígbà tí ó ń kí àwọn olùkópa káàbọ̀ tí ó sì ṣàlàyé pé ìmọ̀ ẹ̀rọ àtọwọ́dá jẹ́ ohun èlò tó lè ran àwọn òjíṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti ní àyè fún Ọlọ́run sí i àti iṣẹ́ ìsìn wọn fún Ọlọ́run. Ọ̀mọ̀wé Olúníyì tún sọ síwájú sí pé ìmọ̀ ẹ̀rọ àtọwọ́dá kìí ṣe ohun tí a lè fi dípò àyè ẹ̀mí mímọ́, ṣùgbọ́n ó jẹ́ irinṣẹ́ tí a lè lò láti fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
A lè fi àwọn nǹkan yìí sílẹ̀, kò lè gba ipò tí ẹ̀mí mọ́ máa, ipò tí ẹ̀mí mọ́ wà nínú ayé wa, ṣùgbọ́n ó lè ràn wá lọ́wọ́. Tọ́lọ́run bá fún wa ní ìran, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè lò níbi tí a ti ń ṣe iṣẹ́ yẹn láti ran nǹkan tá à ń ṣe yẹn lọ́wọ́. Ó ní àwọn nǹkan yìí wà fún.
Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì ọjọ́ náà, oníwàásù Samson Ajétúmọ̀bí, sọ̀rọ̀ lórí dídáàbòbò ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ní àsìkò ayélujára àti ìmọ̀ ẹ̀rọ àtọwọ́dá, tí ó sì ṣe àtẹnumọ́ pé ibi ìkọ̀kọ̀ jẹ́ ibi tí ó ṣe pàtàkì láti bá Ọlọ́run rìn.
Ó ṣe pàtàkì ní àkókò tá a wà yìí bí ọ̀làjú ṣe ń gbòòrò sí. Gbogbo àwọn tó jẹ́ olùṣọ́ àgùntàn pátápátá ló máa wúlò fún tán bá kọ́ bí ìmọ̀ ẹ̀rọ AI ṣe ń ṣiṣẹ́ láti lè fi ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run pè wá láti ṣe.
Nígbà tí olùdánilẹ́kọ̀ọ́ míì, Arákùnrin Ṣẹ́gun Àríyọ̀, sọ̀rọ̀ lórí ohun tí kò lè yípadà nínú ìhìnrere àti ìpè Ọlọ́run, tí ó sì gba àwọn òjíṣẹ́ Ọlọ́run níyànjú láti máa ṣe déédé láàárín àṣẹ àtijọ́ àti irinṣẹ́ òde òní, tí ó sì sọ síwájú sí pé irinṣẹ́ òde òní ó lè yípadà, ṣùgbọ́n àṣẹ àtijọ́ kò lè yípadà.
Mi ò láwàá kànú eyín adépèlé tinú ẹjọ́ tòde ẹ̀sán ẹgbọ̀nkànlá farasin sínú èrìgì tí ò bọ́ ọ̀ta mi ò lè kú sí lọ́pọlọ. Àwọn ẹsẹ̀ Bíbélì ń bẹ téèyàn lè má rántí tó sì jẹ́ téèyàn fẹ́ lò lọ́wọ́lọ́wọ́ fún ọ̀pọ̀ àwa tá a jẹ́ òǹkọ̀wé, a lè fi ọgbọ́n àtọwọ́dá ìwà jáde.
Díẹ̀ lára àwọn tó kópa nínú àpéjọ náà fi ojú ìwòye wọn hàn lórí àkòrí àpéjọ náà tí wọ́n sì sọ àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ níbi àpéjọ náà.
Pẹ̀lú gbogbo àwọn èèyàn tán jókòó ń bí lẹ́nìí tán gbọ́ ẹ̀kọ́ yẹn, mo gbàgbọ́ wípé tí wọ́n bá máa padà sílé, iṣẹ́ ìránṣẹ́ wọn máa yàtọ̀, wọ́n á sì mú ète iṣẹ́ ìránṣẹ́ wọn ṣẹ.
Ohun tí à ń ṣe nínú orí fóònù bíi AI, ó máa ń jẹ́ nǹkan tó ràn yàn lọ́wọ́ nípa iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ dáyà dé e wípé nítorí pé a dẹ̀ ti rí i pé tá a bá ti lọ sórí fóònù AI, ó máa ṣàlàyé gbogbo ẹ̀ kó wá sọ wá dọ̀lẹ ká má lè gbàdúrà.
Àwọn ohun pàtàkì míì tó wáyé níbi àpéjọ náà ni sísọ lójú ìwé tuntun tí àkòrí rẹ̀ jẹ́ "Agbára láti rin ìrìn àjò" tí Ọ̀mọ̀wé Mike Olúníyì kọ àti ayẹyẹ ọjọ́ìbí 63 tí Arákùnrin Àríyọ̀ pé tí wọ́n sì sààmì rẹ̀ pẹ̀lú gígé àkàrà òyìnbó. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.